Ẹ ṣe. Lọ́mọ. Ilé ńlá ló pè mí.
Ẹ ṣe.
Ẹ̀rù ń bà wọ́n.
Àlùbáríkà.
Ó ṣe.
Màlẹ́wọ́n wápù ní Covenant Parish Ṣẹ́mùgbà. Àlùbáríkà. Ọmọ ìlú ló ń ṣẹlẹ̀ ẹ̀ máa tún.
Kí ló ṣẹlẹ̀?
Ní Covenant Parish. Ìyẹn nílé ńlá. Tọ́lọ́gbẹ́ ní Sulemọ́nà wá fún dúpẹ́ ní màá dúpẹ́ gbọ̀ngàn. Ọpẹ́ làwa fún fún.
Àyè wá dà. Kò sáyè o.
Mọ́lọ́gbẹ́ ní ọpẹ́ làwa fún fún. Ìyẹn níbi táwa yìí Sulemọ́nà gbọ̀ngàn. Ní Covenant Parish ìyẹn nílé ńlá. Ìyẹn ládàá lọ́ọ̀kọ́ pẹ̀lú abúlé màtí ọmọ ẹ̀fà kékeré.
Ó yẹ kọ́ ipá lọ́hùn mi o.
Bàbá ṣe. Ọlọ́run mi, bàbá ṣe. Recognize presence, Fagbon, Adeniyi, my brother. Ó kà yẹn jọ, bá mi mú wálẹ̀ díẹ̀ lẹ́yìn màá tún. Ọdún tó wá sí ọmọ ọba kékeré. Ọdún tó wá sí mi, ó lóun kò pẹ́pẹ́ fún mi màá tún kí tó wá sí mi, mi ò kí dédé wá. Àwọn kan sọ wípé wọ́n ní nínú ìjọ mímọ́ ládùúgbò táwa yìí, wọ́n ní gbogbo concert, gbogbo ìkórè wọ́n ti máa rí mi ìsìlẹ̀ lábẹ́. Orí fújì ní gbogbo ṣùgbọ́n mo ní fún ìmọ̀ òní àti gbẹ́gbẹ́ màtí lábẹ́. Ọlọ́run mi bàbá ṣe. Ṣẹ́rí fi tẹ́ra yín. Ohun tí bàbá wa tọ́ ṣe sílẹ̀. Orí ọlọ́jẹ́ máa tún. Torí fa ọkọ̀ wà máa tún. Àwọn sẹ̀lẹ̀ tó tẹ̀ máa ń pariwo sí wa létí yẹn. Tó bá tẹ̀ fẹ́ ṣe kiri, wọ́n máa gbogbo sẹ̀lẹ̀ yẹn lọ́ máa ṣe kiri, lọ́ máa kọ́ fún àpapọ̀ ọ̀nà ní kí sọ́ọ̀fù wa mọ́. Ó tún wá ìyanu ní o, ẹ̀ mọ̀ ní o. Ohun tí dáàdi ṣe sílẹ̀, òun ló jẹ.
Ọpẹ́
Yéè ẹ̀gbọ́n ọdún ọgbọ́n ló yẹ ká dún.
Ọpẹ́ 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 la. Bàbá ọpẹ́.
Bọ́mà, Ayat.
Iṣẹ́ ìjọ aláṣọ funfun ìyẹn níbi táwa ni ẹ̀rí pé aríṣẹ́ ohun tó ṣẹlẹ̀ lẹ́nìí kò ní ṣẹlẹ̀ máa tún. Àánú ló ṣẹlẹ̀ máa tún lábẹ́. Torí pé àṣẹlẹ̀ lábẹ́ wá bá. Gbogbo tó ṣẹlẹ̀ níbi ìyanu ní máa tún. Torí ní determination rẹ̀ tí mo bá síbí. Tàbá ní ọjọ́ ọpẹ́.
Ẹ yé pariwo náà díẹ̀ díẹ̀ náà kí ló yá? Kí wọ́n máa sọ fún yín
Ọjọ́ ọpẹ́ lọ́jọ́ ìní, ọjọ́ ọpẹ́ ni màá tún. Bàbá ọpẹ́, ẹ̀yin lẹ sọ fún mi, ẹlẹ́jọ́ ọpẹ́ lọ́jọ́ ìní. Gbogbo tó bá fẹ́ ṣe níbí ká máa dúpẹ́. Ọlọ́run tó bá fẹ́ kọ́ níbi tí ó bá dúpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run bàbá mímọ́. Bàbá mi ni mò ń bá dúpẹ́. Pẹ̀lú bàbá ọpẹ́ tó pè mí wá síbí. Pẹ̀lú àbúrò ẹ̀kọ́ tó pè mí wá síbí. Ẹ jẹ́ ká bá wọn dúpẹ́. Ṣé ọmọ bàbá kékeré lẹ́yìn ṣé a fẹ́ máa dá bóyá 4 million fún wọn pé kó máa lọ wálẹ̀ ní Sudan.
Àríwádà àwa ní sọpẹ́.
Ẹ̀rí tọ́jọ́ pẹ́ lé. Ẹ jẹ́ ká bá wọn dúpẹ́ máa tún lábẹ́. Mẹlẹ́jà ìjọ sílẹ̀ o, mẹlẹ́jà ìjọ sílẹ̀ o, torí orí má tún mú bá wa lára. Mẹlẹ́jà ìjọ sílẹ̀. Bàbá mi ló mọ̀ mí. Bàbá mi, ẹ̀rí pẹ́jẹ̀ ni. Ọjọ́ ọpẹ́ ló jẹ́. Mo pẹ́. Ọmọ yọlá àfi máa tún. Ọmọ ṣẹ̀kẹ̀rẹ̀ máa ti bá. Bàbá mi, òjò àmẹ́ẹ̀ẹ́dọ́. Òjò oníkulé bàbá mi máa tún. Ìjọ pẹ́ làjọ bàbá. Mo bá yín dúpẹ́ fọlọ́run lókè.
Èrèjà ìjọ fújì.
Mo bá yín dúpẹ́ fọlọ́run lókè.
Èrèjà ìjọ fújì.
Èrò ọ̀tá lórí ẹ̀yìn o.
Èrèjà ìjọ fújì.
Bàbá mi kò já sọ́tà dúpẹ́ fọlọ́run. Ẹ̀yìn lórí ẹ̀yìn o. Bàbá mi kò já sọ́tà lórí ọ̀tá yìí. Èrò ọ̀tá lórí ẹ̀yìn o. Kò já sọ́tà lórí ọ̀tá yìí. Bàbá mi àti tó máa ń lọ bá. Àní báyìí tó ní bọ́ọ̀dà bọ̀. Ìjọ Celestial tẹ́tẹ́rì rẹ̀. Aṣọ mímọ́ mímọ́ òun ṣáláà o. Aṣọ mímọ́ mímọ́ òun ṣáláà o. Ẹ̀yin gbogbo lọ́mọ ọ̀yọ́ yára fi. Ẹ̀yin lọ́mọ ọ̀yọ́ yára fi. Orí orí ọlọ́pàá lẹ́yìn kọ́ orí.
Ìsàkọ́lùjò ìsàkọ́lùjò ọ̀rẹ́kùnrin kí ló mú ọmọ ẹ̀jọ́.
Màá tún pẹ̀lú òkúrò màmá lọ́sàn. Ọmọ àfà kékeré. Sẹlẹ̀mọ́nà lọ́wọ́ kọ́dọ̀ bí màá fi kọ́kọ́ bá.